Hey, eléyìí tún lágbára o. Ẹ̀yin abiyamọ ayé, ọmọ yóò ní sọnù o. Ẹ jọ̀ọ́, mo gbé voice note kan wá fún wa, mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ gbọ́. Tẹ bá wá gbọ́ voice note yìí tán, nǹkan tẹ bá wá rí, bó bá ṣe yí eyín sí, ẹ bá wa kọ sí comment section. Ah, kábíyèsí Elédùmarè, kí là ń ṣe gbogbo eléyìí fún nítorí Ọlọ́run? Why are we going to this extent? Kí ló dé tá à ń lọ ru extent yìí? Just because à ń gbìyànjú láti wà relevant. We don't even need to go to this extent before we can be relevant. We can be relevant on the right way. We can be relevant by doing the right thing. A ò need àti form relevant. Ah, ó mà ṣe o. Ó ní voice note kan tí mo gbé wá fún yín, ẹ̀yin abiyamọ ayé, ń tẹ bá rí kó tọ́, ẹ bá mi ṣe é ní àdúrà tàbí lépè fún ẹni tí mo gbé ọ̀rọ̀ ẹ̀ wáyìí. Ó ti lahùn o, ó ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́ o, ó ti jẹ́wọ́ o. Ẹ bá mi share program yìí kó lọ viral. Ẹ wọ́n tún ti gbé dé. Ẹ bá mi pín voice note yìí káàkiri, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó dé ògbómi tó bá yẹ kó dé. Ah, voice note yìí mo gbọ́, mo dẹ̀ wò wípé ǹjẹ́ ọmọkùnrin yìí ní bàbá nílé? Ǹjẹ́ ọmọkùnrin yìí, ǹjẹ́ ó ní ìran bí? Ah, voice note yìí lágbára jù. Ẹni tó bá láṣọ re lórí ìkọ́ kò ní ṣe voice note báyìí. Mo wá wò pé tọ̀, èmi ò lẹ́nì kankan tí mo máa ń sọ̀rọ̀ fún bí kò ṣe ẹ̀yin ìyá àti bàbá mi tí a jọ jẹ́ family, tí a jọ máa ń wora wa báyìí. Ẹ̀yin náà ni ajíròrò aláfisùn mi. So I'm gonna do nothing than to bring it to you, my mothers and fathers. Ẹ jẹ́ ká jọ gbọ́ voice note yìí. Wọ́n ní bí wọ́n bá lọ lógún ọdún, ìjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Kí là ń parọ́ fún? Kí là ń sọ nǹkan tí a ò lè ṣe lógún ọdún sí? Nǹkan táwa fúnra wa mọ̀ pé irọ́ ni, kí là ń sọ síta sí? Àwọn irọ́ kan wà tí ò ṣe é bò. Bàbá mi Fọláwíyọ́ Síkírù, mo kí yín. Bàbá mi Ṣítù Rafiu Ẹ̀rín Bákin, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá mi pín. Ẹ ṣáà máa kọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, torí wọ́n ti ń flag page, but ẹ bá ń comment seriously, tẹ́ ń comment, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń bo tó ń lọ fà, wọn ò ní rí flag, torí wọ́n ti mọ̀ pé àṣírí àwọn ti fẹ́ tú. Àṣírí ti tú o. Thank you, leader mi, pẹ́ kì í ṣonírọ́. Àwọn èèyàn, àwọn fans mi á máa bú mi ibẹ̀ bá parọ́ káàkiri. Ẹ thank you, Sunday Igboho, pẹ́ kì í ṣe onírọ́. Àwọn fans mi á máa bú mi ibẹ̀ bá ń parọ́ káàkiri. Ẹ thank you, Akíntóyè o, pẹ́ kì í ṣe onírọ́. Àwọn fans mi á máa bú mi ibẹ̀ bá ń parọ́ káàkiri. Ẹ thank you, leader mi, pẹ́ kì í ṣe onírọ́. Àwọn fans mi á máa bú mi ibẹ̀ bá ń parọ́ káàkiri. Ẹ ṣáà máa kọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Bàbá mi Prince Gabriel Adéníran Olúbí, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Mo fẹ́ play audio kan nísìnyí. Audio yìí, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. I am not playing it for playing sake. I am playing it to analyze it, torí wípé irú nǹkan báyìí ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Kí a jẹ́ kí etí ẹ̀yin èèyàn wá di sí. Wọn ò gbọ́dọ̀ parọ́ bàǹtàbàǹtà báyìí ká wá dákẹ́ ká máa wò ó. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn wá ti mọ̀ pé irọ́ ló ń pa. We need to come out officially, presentically, to let you people know that this thing is trash. This thing is fallacies. These things are lies. Now, ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ready? A jọ fẹ́ gbọ́ ni o, kò ń ṣèmi nìkan ni mo fẹ́ gbọ́ o. So therefore, audio yìí, ẹ kẹ wá popcorn sẹ́gbẹ̀ẹ́ tàbí kẹ wá nǹkan tí ẹ lè máa fi refresh. I want to play the audio right away. Mo fẹ́ play ẹ̀ báyìí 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 báyìí. Now, the audio goes like this.
Ìpè orí ẹ̀ ò pé. With all due respect, orí ẹ̀ ò pé.
Ẹ máa gbọ́ o.
Ìpè orí ẹ̀ ò pé. With all due respect, orí ẹ̀ ò pé. Kò tó wá dùn mí tó bàbá wọn tó jáde tó ní àwọn èèyàn wa commit treason and felony. Lọ́sẹ̀ tó kọjá, mo láyọ̀ láti sọ fún wa lẹ́yìn.
Ta lẹni tí ìjìnlẹ̀ máa pọ̀ sí sọ pé ó yẹ òpé yẹn? Ìjìnlẹ̀ ọmọ ẹlẹ́wọ̀n yẹn, ó ń sọ pé ó rí bàbá òun ò pé. Kéèyàn ní bàbá, ṣé ẹni tó bá ní bàbá bí irú bàbá Akíntóyè á máa sọ pé ó rí bàbá òun ò pé, pé ó rí bàbá bàbá òun ò pé? Àwa ti sọ fún yín wípé gbogbo ohun tó bá ń jẹ́ ìran Fúlàní, a ní gbà wọ́n láyè mọ́ ní ilẹ̀ Yorùbá. Kí làwọn ìjà tá à ń jà? À ń jà pé àwọn Fúlàní yìí, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n fẹ́ pa àṣà wa rẹ́. Kò kí ń ṣe ìjà pé wọ́n pa wá nìkan ni à ń bá àwọn Fúlàní ìjà. Àwọn Fúlàní kò ń ṣe ìjà pé wọ́n pa wá nìkan à ń bá wọn. Àkàlàmàgbò, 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 àkàlàmàgbò. Mo kí brother mi Àkàlàmàgbò, Mr. Emmy. Ẹ jọ̀ọ́, bá wa subscribe sí YouTube channel wọn, Mr. Emmy. He is working very hard to make sure that the realization of Yoruba nation come to pass. God bless you. Now, bí mo ṣe ń sọ lọ, ó dà pé bọ̀bọ̀ tó ń pè ní ìjìnlẹ̀ máa gọ̀tí ẹlẹ́wọ̀n yìí, ó dà pé kò mọ ohun tí wọ́n ń pè ní self-determination. Self-determination is different from coup. All the rigorous process you guys are going are coup. What is the charges for coup? Is treason. Now, ó jáde síta, bàbá mi Àkàlàmàgbò, mo kí yín. Now, ìjìnlẹ̀ máa kọ̀ sí jáde síta, ó ń sọ pé orí bàbá òun ò pé. Ó dẹ̀rò pé bàbá Akíntóyè lòun bú. Ẹ̀yin náà wá fetí yín gbọ́ voice note yìí. Ó mà ṣe o. Wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ṣe rí àwa ọmọ Yorùbá, Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀, òye. God bless us with everything. Yorùbá ti parí gbogbo ọ̀rọ̀. So therefore, màá play audio yẹn fún wa kí a fi tí ara wa gbọ́.
Ìpè orí ẹ̀ ò pé.
Ṣé ń gbọ́?
With all due respect, orí ẹ̀ ò pé. Kò tó wá dùn mí tó bàbá wọn tó jáde tó ní àwọn èèyàn wa commit treason and felony. Lọ́sẹ̀ tó kọjá.
Hello, ṣé àwọn èèyàn yóò commit treason ni? Ẹ lọ hijack government radio tó ń broadcast live. Don't you know that is a treasonable offence? You don't know? O mọ̀, o kò lọ school. Fine.
Mo láyọ̀ láti sọ fún wa lẹ́yìn wípé àwọn akọni wa tó wà látìmọ́lé lẹ́kọ̀ọ́, wọ́n gba ìdáǹdè lọ́sẹ̀ tó kọjá. Tẹ́ ẹ̀ bá gbàgbé tí mo sọ fún wa wípé ìròyìn ayọ̀ ń bọ̀. Lẹ́yìn yìí, pẹ̀lú àṣẹ Èdùmàrè, àwọn tó wà lọ́yọ̀ọ́, Wọ́n gba ìdáǹdè o. Wọn ò commit treason o.
Wèrè ni ẹ́, wèrè lórúkọ ẹ, wèrè ló jọ. Kí wọ́n ọ̀gbẹ́ni yóò lórí burúkú gan o. Bó ṣe cover àwọn ẹnì mọ́lẹ̀ nísìnyí, tó bá jẹ́ pé báwa ṣe cover ẹnìyẹn, ṣé wà bọ́ lóko ẹ̀wọ̀n tó wà? Ìjìnlẹ̀ àbí kí ló ń pè ẹ́? Àwọn ọmọlọ́mọ tí wọ́n sì wà ní prison, tí wọ́n ń jẹ̀wà wọn, tí wọ́n tí fi wọ́n sílẹ̀, ó jáde níta gbangba, ó wá ń parọ́ pé wọ́n ti fi wọ́n sílẹ̀. Àwọn tó jẹ́ wípé wọ́n tí fi wọ́n lẹ̀, gbogbo wọn la dá mọ̀. Ẹ gbé wọn wá sórí social media kárí àwọn tí ẹ gbà sílẹ̀. Why are you like this? Why are you guys full of fake life? Why are you guys full of deceitful? Ẹ mọ̀ kójú àwọn èèyàn ti là ní. Ẹ ń sọ fún àwọn èèyàn pé wọ́n ti fi àwọn tó mú l'Ámúlùdún FM sílẹ̀ pẹ̀lú àwọn tó mú ní Ìkẹjà, pé wọ́n ti fi wọ́n sílẹ̀ káwọn èèyàn tún lè jáde, àbí? Ẹ̀yin èèyàn, ẹ sọ fún wọn, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n ti fi àwọn ẹni tí wọ́n mú sílẹ̀, ó yá, ẹ̀yin fún ara yín, ẹ show fídíò àwọn ẹni yẹn. Kò sí ìkọ̀kan tó stop yín láti show ojú wọn. Irọ́ làwọn arábí yìí ń pa. Ẹni tá fi sáà aplant àwọn èèyàn sáàárín wọn tí wọ́n jọ ń ṣe Zoom meeting 20 every time, from time to time tí wọ́n jọ ń ṣe Zoom meeting. Ìgbà tá bí àwọn ẹni yẹn, wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní wọ́n ì tí bail anybody. Ó ní wọ́n kàn sọ bẹ́ẹ̀ láti fi counter ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ dúró ná, ṣé à ń bá wọn jà ni? Tá bá sọ pé àwọn ọmọ tí ẹ rán lẹ́wọ̀n, kí ẹ lọ tú wọn sílẹ̀, ṣé jà lábá yín jà ni? Tá bá sọ pé kẹ́ lọ bail àwọn ọmọ ọlọ́mọ tẹ̀tùn tí ẹ jẹ́ kí wọ́n fi ṣìkú òfin gbé, tá bá ní kẹ́ lọ mọ bẹ́ ṣe máa bail wọn, ṣáà ń bá yín jà ni? Ẹ̀yin lẹ̀ lọ́pọlọ, àtorí ọmọdé yín lórí àgbàlagbà yín, ẹ̀ ní làákàyè. Látorí ìyá yín, ọmọbìnrin kékeré tó ń dókó kiri, tó ń pera ẹ̀ ní àlè Abíọ́lá, látorí ẹ̀ dórí ẹni tó kéré jù ní gbogbo yín, kò rí yín ti burú. Orí yín burú bí eégún tó léwèrè. Kí ló dé tẹ máa ń parọ́ báyìí lọ? Ẹ parọ́ títí títí, irọ́ tún sá fún yín. Irọ́ ti pọ̀ jù. Ìyá yín parọ́ débi wípé kò lè jáde mọ́ kó gbójú síta. Ìyá yín parọ́ débi wípé audio lòkù tó ń lò, audio tó tún lò gan kò tún audio ṣe mọ́. Gbangba làṣà tiwa ti máa ń tà. Ṣọ̀gbọ́n apàbàtà apàjọwọ́jọwọ́ etí ẹ̀. Ẹ̀ ní Ìgbòho òòṣà ni, Ìgbòho òṣẹ́nu. Ìgbòho tó kọ̀ rán spokesperson síta. Chief Sunday Ìgbòho sọ̀rọ̀ náà. Spokesperson wọn lọ́rùn, activist Whitest Lion, activist Ọláyọmí Kóìkì, Comrade Ọláyọmí Kóìkì, the universal activist. Ọkọ̀ ní òkè, hello Kóìkì Media, ẹ lọ sọ fún àwọn people yẹn pé mo fún wọn ní 7 days, pé lẹ́yìn 7 days tí bá tí peace ò bá rèdè níbẹ̀ yẹn, wọ́n á gbàlejò mi. Wọn ò sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo bí gbogbo àwọn Fúlàní ṣe sá kúrò ní Ìwérelé. Gbogbo Ìwérelé mọ́ fẹ́ẹ́wù. Nǹkan tó ń pè ní ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, kò ṣe ẹ̀yin tẹ́ máa parọ́ fáwọn èèyàn. Ẹ mọ̀ pé aláìní nǹkan ṣe ló máa ń dá parí oṣù. Mi tí pé ọdún yẹn tán o, document wà lẹ̀, ẹ má worry, United Nations tẹ̀lé yín, à ń wò yín live, satellite ń wò yín, kíní kan kínú mi tiẹ̀ dùn pé ojú sí yẹ kó rí bẹ́ẹ̀ padà là. Tó bá sọ pé ojú sí yẹ kó rí bẹ́ẹ̀ lè là, máa jiyàn. Níjọ́ kìíní àná tí wọ́n ṣe occupation ní Aláùsá, Tí àwọn ọlọ́pàá débẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ẹ má sá, ẹ má sá, United Nations wò yín. Ìgbà mi blame, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé irọ́ tí olórí burúkú 2 by 2 pa fún nìyẹn? Ah, United Nations wò yín, kò tí ì dé stage tá máa pa àwọn warrior. Ẹ fọkàn yín balẹ̀, kò sí ìkọkọ. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ní United Nations wò wọ́n, wọ́n fọkàn wọn balẹ̀. Àwọn ẹ̀rẹ̀ ń pariwo pé àwọn ọlọ́pàá ti wà ń bí, ẹ fọkàn yín balẹ̀, kò sí kankan, document wà kí ni. Kábíyèsí Elédùmarè, táwọn ọlọ́pàá fi lu àwọn wèrè lọ, kọ́rù àwọn ọlọ́pàá lọ. Later later, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run ṣí ojú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wá rí pé iṣẹ́ tá à ń ṣe lólórí burúkú ọmọ onídòkúdó yìí ló fẹ́ wá dàrú. Dúpẹ́ Onítìrí máa ń fòbò bá ẹni tí jẹ́ nì ẹ kẹ́ ẹ lọ bí àwọn OPC, òòbò ló fi dá OPC. Ẹ lọ, ẹ tó bá dàbí wọn, kẹ́ lọ sí Ondo State, ẹ lọ sí ààfin ọba àná, Ọba Déjì of Àkúrẹ́. Òbò ní òbò. Kẹ́ lọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn. Ẹ jọ mú àlọ́ láìpẹ́ gbà máa pè é padà. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n á sọ fún yín, òbò ní Dúpẹ́ Onítìrí fi dá OPC rú. Òbò tó fi dá OPC rú, òbò kan náà ló fi dá ààfin Déjì of Àkúrẹ́ àná, òbò ló fi dá bẹ̀rù. Òbò burúkú yìí náà ló fẹ́ fi dá Yorùbá Nation rú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣe Sunday Igboho ṣe nílùú. Ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami, ọmọdọmọlọ, general actor, ọmọ ọkọ ọmọwé. Ah, jagunjagun yàtọ̀ sólú ọdẹ. Mo máa ń sọ fún yín, ẹ̀ kì í fẹ́ gbọ́. Ọ̀rọ̀ ṣe Sunday Igboho kọjá ọ̀rọ̀ ògùn. Ẹni tí Ọlọ́run bá dìídì nífẹ̀ẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ẹ jẹ́ ká lọ gbà fọ́gà wa. Èmi gbà fún ẹ̀rọ Ìgbòho. Èmi bàbá mo lóyà 100%. Nǹkan tó máa jẹ́ ń dalẹ̀ Ìgbòho, Ọlọ́run ní jẹ́ kí n rí. Olórí burúkú Dúpẹ́ Onítìrí, ó fẹ́ wá fòbò da Yorùbá Nation rú ni. Tó bá yẹ pé Chief Sunday Ìgbòho jẹ́ onídòkúdò ni, bó ṣe pè wọ́n tó lóun ti àárẹ̀ ìjílé táwọn jọ máa wà. Ẹ tí gbọ́ kankan sẹ́, mo ní behind the scene tó wà nínú Yorùbá Nation ó jù nǹkan tẹ́ ẹ̀ rí lọ. Ẹ máa wọ́n ti ń flag wa, ẹ máa gbogbo máa lọ fà, ẹ máa comment, ẹ máa kọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó wá parọ́ pé wọ́n ti béèrè àwọn ọmọ ọlọ́mọ ní àwọn ọlọ́mọ tó yẹ pé a pe àwọn tẹjọ́ ń ṣe meeting, wọ́n jẹ́ kó yé wa pé ke ni o. Wọ́n níbi tó yẹ kébì ti fura ni wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n fi wọ́n lẹ̀, ta ló máa sáré gbé fídíò jáde bí ó bá ti ń ṣe ìjìnlẹ̀ máa gbọ̀t ẹni? Ìgbà tó arrest àwọn ọmọ yẹn á rí, ìgbà tó wá fi wọ́n lẹ̀ àárí. Why are you guys so stupid as this? Did you think people, it is everybody that àwa ò stupid yìí? Ẹ̀yin lẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Ẹ sọ àwọn ọmọ ọlọ́mọ dèrò ẹ̀wọ̀n, ẹ fi ẹ̀tàn ẹ fi bayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Òkèjà máa gbọ́ audio yẹn lọ.
Nínú ìjọba Nàìjíríà tú wọn sílẹ̀, kó máa lọlé ní ayọ̀ àti àlàáfíà. Bàbá Akíntóyè, à ń jẹ èkuru kó tán, ẹgbọ̀nwọ́ ẹ̀ sáwọ̀. Ìyá Onítìrí tó bá gba Yorùbá Nation, ṣó máa sọ pé òmìnira Onítìrí àbí orílẹ̀-èdè Onítìrí?
Wọ́n ń gé yín lọ́wọ́ ẹ̀ bọ̀.
Dúró náà o, ẹwà ó ti convince mi o. Oníṣẹ́ tí Onítìrí bá gba Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ̀ ti gbà, ṣé kò tún ti gbà ni? Ẹ gbà mí, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ̀ ti gbà tẹ́lẹ̀? Ṣe nǹkan tó máa ń dùn èmi rèé o, kéèyàn máa parọ́, ó jẹ́ ẹ̀kọ́ tó máa ń bí mi nínú gan. Ṣe rí pé ilé ayé yìí, ẹni tó bá ń parọ́, you need 99 lies to cover one lie. O máa fi irọ́ 99 láti fi cover irọ́ ẹyọ kan ṣoṣo. Ẹni tó bá ti ń parọ́ jù, fún ara ẹ̀ náà là máa jáṣẹ́ ara ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ sọ fún wa ẹni ẹ ti gba Yorùbá Nation? Ó tún sọ nísìnyí pé ọ́n jèkú kó tán láwo. Ṣé tí Onítìrí bá gba Yorùbá Nation, ṣé ó máa sọ pé Onítìrí Nation ni? That means pé ẹ̀ tí gbà. Ṣe bó sọ pé ẹ ti gbà? Ṣe bó sọ pé ẹ ti gba Yorùbá? Àbí ènìyàn mi, ṣé mo parọ́ ni? Ṣé Ìjìnlẹ̀ ò sọ fún wa pé àwọn ti gba Yorùbá Nation ni? Oh my God.
Lọ́wọ́ ẹ̀ bọ̀ ká. Wọ́n ń pè yín lólè, ẹ̀ ń gbọ́ ọmọ ẹran jó.
Lóòótọ́.
Ṣé ẹ rò pé ìyá ò ní?
Ṣe rí pópòlù ní ìlú ọ̀rọ̀ tó ń pè ní Ìjìnlẹ̀? Ìwọ sọ pé wọ́n bàbá Akíntóyè lólè, wọ́n ń gbọ́ mẹ́ran jó. Ṣó gbọ́ Yorùbá ṣá? I swear to God, ò gbọ́ Yorùbá. Ìwọ tá à ń sọ pé ẹ̀ ń parọ́, tó dẹ̀ tó fojoojúmọ́ parọ́, ìwọ ló ẹ̀kọ́ máa parọ́ òwe yẹn fún. Ìwọ ló ẹ̀kọ́ máa parọ́ òwe yẹn fún.
Ìyá ò ní tí kàn jáde, wọ́n kàn já black lásán ni. Wọ́n ṣe iṣẹ́ débẹ̀. Táì bá gbàgbé, nígbà táwọn boys wà láti mọ́lé, ọjọ́ kẹta ìyá Onítìrí tún jáde boldly, tún lè warn Nigerian government. Ẹ continue láti máa ṣe show of force, ṣùgbọ́n ẹ ti commit treason, terrorism lẹ commit against àwọn military wa.
Ṣé bọ́bọ̀ yìí ní, tí bọ́bọ̀ yìí ní ọpọlọ ṣá? Ẹ wá o, ẹ ká yẹ ọpọlọ bọ̀bọ̀ tó ń pè ní Ìjìnlẹ̀ máa gọ̀tì, ẹ ká yẹ ọpọlọ ẹ̀ wò. I think you need a psychiatric attention. O nídìí àyẹ̀wò ọpọlọ. Lẹ́yìn èèyàn wáyé òbí àmọ̀ ìṣeré ni o. At this point, níbi tá a bá dé, we need to help Ìjìnlẹ̀. Yes, we need to help him. Something is wrong upstairs. We rise by helping others. Kẹjọ, ẹ̀yin tẹ́ bá mọ bẹ́ẹ̀ ṣe lè rí Ìjìnlẹ̀, torí mi ti delete gbogbo nọ́mbà ẹ̀. Èmi ò kí ń bá wọn criminal bẹ́ẹ̀ yẹn ṣe.
Àwọn security men wa, ẹ ti gbàgbé òkú Àdògán, ó sì wà ní ọ̀dọ̀.
Kí ló kan òkú Àdògán pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí nísìnyí? Ìsítẹ̀ sórí téèyàn bá ti ń rojọ́ jù, á máa tútù kùtù. Kò yí sí nǹkan kan ní wàá ṣàṣọ tí wọ́n fi fún ẹ́ sticker tó máa jókòó 8 hours, 9 hours, 10 hours. Mi ò bá ẹ wí. Téèyàn bá ti ń rojọ́ jù, á máa sọ nǹkan tí ò ní ìtumọ̀.
Ọ̀dọ̀ DSS ọ̀la àti àfáà Bàbá Akíntóyè, ẹ sọ̀rọ̀ mẹ́wàá tí ọ̀wá la ọmọ ẹ̀ ọ̀wá la ó lè tó kó.
Kò ní dáa fún bàbá ẹ̀ fún ọ̀rọ̀ tó sọ yẹn. Ó mọ̀ pé àwọn ojúlówó ọmọ Yorùbá ló máa ń kọlà. Bóyá o mọ̀, nígbà tí wọ́n bí sí Sunday Igboho, nígbà táwọn kéré 50 years ago, olówó ló ń kọlà. Ayé ṣẹ̀dá ayé ọ̀làjú ni tó di pé wọ́n fi bẹ́ẹ̀ kọlà mọ́. Go and ask for the history of tribal marks. Ó mọ́là tó wà lẹ́kẹ̀ẹ́ sí Sunday Igboho ni ó nítumọ̀, ó nítumọ̀. Kí irú èèyàn ọmọ àlè báyìí já, kí irú èèyàn ọmọ àlè játijàti báyìí, ẹ lè mọ̀ túmọ̀ ẹ̀ because o kì í ṣe ọmọ Yorùbá.
Àṣírí gbogbo yín ti tú sí wa lọ́wọ́. Tèbẹ́ wá ṣe business ni, àní ẹ má ṣe. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ti jẹun tó láwọ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí máa jẹ yẹ̀pẹ̀ mọ́ báyìí. Ká máa wo tó máa gbẹ̀yìn yín.
Tó kó wá $70,000 ọmọ Yorùbá tó kó jẹ.
Ẹ̀lò $70,000 tó dárúkọ yìí, ẹ mú receipt ẹ̀ jáde. Orí àwọn èèyàn ti pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lè máa blackmail Chief Sunday Igboho tàbí kẹ́ máa blackmail anybody táwọn èèyàn máa fún yín ní benefit of doubt. Àwọn èèyàn ti ń rí yín bí olórí burúkú nísìn. That's the fact. Kò sí anybody tó ready àti listen sí àtiwọ́ àti ìyá ẹ. Ìyá ẹ onídòkúdò onígìrì, ọ́ní Dúpẹ́ Onítìrí, ọ́ní gìrì máa ń dà láàmú, ọ́ní tí gìrì yẹn bá mú báyìí, ó máa ń ṣe bí wárápá ni. Mò ń bọ̀ wá fún yín ní full gist lórí ẹ̀. Nǹkan tó gbé Dúpẹ́ Onítìrí kúrò lọ́dọ̀ General Tanko Muhammed, mò ń bọ̀ wá sọ fún yín jọ́ kan. Ìjọ́kíjọ́ tí bá tún ti mẹ́nu bà ọ́, torí nǹkan tó fẹ́ treat lé nìlélẹ̀. Ìjọ́ tí bá tún ti mẹ́nu bà ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, kẹ́ rán mi létí pé nǹkan tí mo ní mo fẹ́ sọ nípa Dúpẹ́ Onítìrí, nípa gìrì tó gbé kúrò ní ọ̀dọ̀ Tanko Muhammed, màá wá fún yín ní full analysis. Dúpẹ́ Onítìrí oníyẹ̀yẹ́ èèyàn ni. She's just a common, she's just, oh my goodness.
Gbogbo àwọn owó bọ́n ṣe ń kó owó fún yín, bọ́n ṣe ń kówó fún gbogbo ẹ̀ pátápátá, record ẹ̀ wà lẹ̀, ẹ̀ pay price ẹ̀.
Olórí burúkú ni ẹ́.
Pẹ̀lú gbogbo yàmàyàmà tẹ́ máa ń sọ jáde lẹ́nu, mo rò wọ́n sọ pé tí wọ́n bá dàgbà, ó máa ní làákàyè. Mi ò sọ̀rọ̀ láti sọ bàbá Akíntóyè, ẹ̀ dàgbà, ẹ̀ ní làákàyè. For the first time, sir, máa wojú yín lálẹ́ yìí, no matter how. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Ó mà ṣe.
Bọ̀bọ̀ tó gé orí ẹ̀ lọ nílé Sunday Igboho nìbàdàn, ẹ sọ̀rọ̀ nípa bọ́n ṣe máa gba orí ẹ̀ di ọ̀la, ó wà mẹ́. Ẹ rán àwọn ọmọ lọ sí rally lọ́jọ́ ta ní January, wọ́n pa adé orí ọ̀kín àti òkú àtàlàyé adé orí ọ̀kín, wọ́n gbé lọ di ọ̀la. Bàbá Akíntóyè, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn warrior who warrior hard tó arrest 2 years ago, àwọn kan ṣì wà ní kirikiri di ọ̀la bá ṣe sọ̀rọ̀.
Àwọn wo ló arrest nípa tó
Àti ìwọ ṣe yẹ kó ya wèrè.
Kò í pé mi sọ̀rọ̀ nípa Àdògán, mi lè sọ̀rọ̀ nípa Adéorí Ọ̀kín, torí pé issue yẹn ti wà take care of. O fẹ́ mọ̀dí abájọ ni kárípà sọ̀rọ̀ kan mọ́ nípa ọ̀rọ̀ Àdògán, because Ọlọ́run ti ṣèyanu lórí ẹ̀. O fẹ́ mọ̀dí abájọ ni. Àwa dẹ́ kúrò nínú ẹni tó máa tọwọ́ bọ̀ lẹ́nu tá a máa sọ̀rọ̀. Nǹkan tí mo bá fẹ́ sọ síta ni màá sọ. Nǹkan tí màá ní sọ, bá ńlá kọ ẹnìkan ò lè ká máa sọ pé irú ẹ̀ ìsínwírí ni ìwọ̀ irú ẹ̀. Go and sit down.
Wèrè tó sọ pé wọ́n ti pa àwọn ọmọ wa, wọ́n ti ṣe kinní kan, gbogbo wọn ti jáde o, láì kó ẹnìkan, àtọkùnrin àtobìnrin wọn, wọ́n jáde. Àwọn tá à ń pè ní warrior nílé yìí, kì í ṣe àwọn tó ń gbégbá orí ẹjọ sọ, kì í ṣe àwọn tó ń gbégbá orí fence, àwọn tó ń gbégbá orí fence kan.
Àwọn wo ni wọ́n gbégbá orí fence? Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Ó mọ̀gbà tí Sunday Igboho ti jẹ́ Igboho gan ni. Ẹ jẹ́ ká dúpẹ́ pé Ọlọ́run ti rọ bàbá yẹn lọ́kàn, àti pé ọmọ Yorùbá ni ẹ́. Tó bá yẹ pé òkè ṣe ọmọ Yorùbá ni, tàbí tó bá yẹ pé bóyá wẹ́ ọ̀pọ̀lọ́ níta bá débi ìrùkáfù irú ẹ̀ kọ́.
Kí ló dé tẹ̀ ń bínú orí? Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ níbi ọmọlúwàbí. Dárúkọ nǹkan ẹyọ kan tí Chief Sunday Igboho ti sọ pé àwọn fẹ́ ṣe tí wọ́n ṣe. Kó wá dárúkọ nǹkan ẹyọ kan tí olórí burúkú yìí ti ní ẹ fẹ́ ṣe tí ẹ lè rí ṣe successfully. Nothing to show rather than blackmailing. Kò sí nǹkan kan tí o lè sọ tí ò ṣe blackmailing. People have known you for that. Wọ́n ti mọ̀ pé àtiwọ́ àti ìyẹ́ onídòkúdò, wọ́n mọ̀ pé character assassinator ní, kọ́ mọ̀ pé blackmailer ní gbogbo yín.
Àwọn tí wọ́n dúró tán gẹ́gẹ́ bí ọmọ Yorùbá jìgì.
Àwọn tó sọ pé wọ́n mú wọn fi sílẹ̀, ẹ kó wọn jáde jáde wọn. Àbí olórí burúkú ni ẹni, ẹ kó wọn jáde kárí wọn. Gbogbo wọn la dá mọ̀. Tẹ bá lọ believe pé bí ẹ lè kó àwọn míì wá pé kẹ fi sọ pé àwọn lè kọ́lọ̀ máa bá tiẹ̀ jẹ́ ni.
Jìgì dojú ti yín o. Treason and felony. Nàìjíríà ò charge àwọn guys wa o. Nàìjíríà government ò charge wọn o.
Ṣé ń gbọ́?
Ṣe gbọ́ kí Tinubu sọ̀rọ̀ nípa Yorùbá nation?
Ayé ẹ̀ tí ó níwọ̀n charge àwọn boys yìí tó nìkan tó charge wọn tí pépà gbé, wọ́n charge wọn fún treason and felony, wọ́n charge wọn fún robbery, kọ́ charge wọn fún imposition of firearm. Oríṣiríṣi kan ni wọ́n charge wọn fún, about five count charges tí treason and felony dẹ̀ wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tún gbé sẹ́ni tí wọ́n bá charge sọ máa ń gbé lọ kóòtù ni. Kí lè tí wọ́n ọ̀gbẹ́ni yóò wà ní làákàyè báyìí lọ? Ṣé o kàn máa ń lanu ọ̀rọ̀ kàn máa ń jáde ni, àbí ṣafẹ́ sọ pé òun mọ̀ mọ̀ ni? Ṣé òun mọ̀ mọ̀ ni? Ṣèbó sọ pé Turkey ló wà? Ṣèbó sọ pé ó wà ní, oh my God, ó mà ṣe o. Anyway, all is well. Ẹ já máa gbọ́ lọ.
Anyway, èyí tí yan mi tẹ́ belong sí pẹ̀lẹ́ belong sí Nàìjíríà, torí ẹ ti ní kọ́ lọ dìbò, ẹ má dẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation mọ́. Ẹ fi Yorùbá nation lẹ̀ fáwọn tó mọ̀ ṣe.
Àwọn tó mọ̀
Ìyá Onítìrí ò kì í ṣe ẹgbẹ́ fọ́fàdà.
Àwa làwa mọ̀ ṣe. Ṣẹ́yìn tẹ́ ń kó àwọn èèyàn wa, ṣẹ́yìn tẹ́ ń kó àwọn ọ̀dọ́ lọ sẹ́wọ̀n. Àlùkà lùkà lùkà àlùkà àlùkà lùkà lùkà àlùkà àlùkà lùkà lùkà àlùkà àlùkà lùkà lùkà àlùkà. Mo kí bọ́dà mi, àbí ẹ̀rá àwọn kẹ̀rá àwọn ọmọ àlè lórí burúkú yìí tó fojoojúmọ́ ọjọ́ ayé ẹ̀ parọ́.
Ẹgbẹ́ fọ́fàdà anybody nínú yín.
No be juju be that.
Ṣé ti Connection ni? Ṣé ti ká ṣiṣẹ́ tọkàntọkàn ni? Láti ìgbà tí ìyá Onítìrí ti wọ ìrìnàjò láti March last year 2022 up till now, kò sí ẹni tó lè trace one dime, one kọ́bọ̀.
Olórí burúkú ni ẹ. Ó mọ iye àwọn èèyàn tó ń pariwo pé àwọn tí tó kọ́ gbowó lọ́wọ́ àwọn. A máa sì láwọn voice note yẹn lọ́wọ́. Ó mọ iye thousands of dollars tá a ṣe sí ìyá Onítìrí lọ́rùn. Ó mọ iye àwọn tó sọ pé ìyá Onítìrí kó àwọn ìjọba, àwọn máa ń dá $5,000 every month kó tó di pójú àwọn yẹn là ní àwọn multi-billionaire tí wọ́n kọ́kọ́ lo benefit of doubt fún Dúpẹ́ Onítìrí onídòkúdò. Ẹ́ màá bó bá mọ bó ṣe ń lọ, a mọ bó ṣe ń lọ, àbà àwa kàn ń wò ní Gbogbo audio yẹn wà lọ́wọ́ wa.
Sí ọwọ́ ìyá Onítìrí directly. Ẹ̀ mọ iye millions of naira tí wọ́n trace sí ọ̀dọ̀ ní bàbá Akíntóyè?
Kó Receipt ẹ̀ jáde ká.
Ṣe lè ṣe account àwọn tó wà lọ́wọ́ yín?
Kó receipt ẹ̀ jáde.
Ti jáde lẹ́gbọ́n tàbí ṣe account.
Digital life la wà báyìí.
Until now, kò sí ẹni tó trace ₦1 dọ́dọ̀ ìyá Onítìrí.
No be juju be that. Àtìgbà tó tí ó ti ń pariwo olè ní bàbá Akíntóyè, igbá kan olè làwọ, olè nígbà, ó ì tí rí sí tẹ̀yọ̀ kan báyìí mú jáde. Not even one, ó ì tí mú jáde. Ó ì tí rí sí tẹ̀yọ̀ kan ṣoṣo báyìí mú jáde láti jọjọ́ yìí, rather than kó máa fojoojúmọ́ ayé ẹ̀ parọ́ lọ. Because one, bàbá Akíntóyè f'account wọn gbowó, bóyá o mọ̀. Eh? You want to take advantage.
Wọ́n ṣe ń kọ́.
Ẹ ò mọ ọgbọ́n tí wọ́n tún dá nísìn. Wọ́n lo audio money. Ẹ ẹnìkan tó fẹ́ fáwọn ní 45 million, òkó ti fáwọn ní 32 million kìíní kan mi. Wọ́n lo audio money. Wọ́n wá sọ kẹ́bà lè mọ̀ kọ́mọ tó ń pè ní díjìlẹ̀ máa gọ̀ tí kẹ́lẹ̀ mọ̀ kó gọ̀. Ó ní ẹnìkan send 32 àbí 16 million ní pẹ́ni yẹn, ilẹ̀ Yorùbá ló wà. Kí lẹ́yìn tẹ́ ń ṣe, kí lẹ́yìn tẹ́ wà ní ìlú òyìnbó ń ṣe tí ẹ̀ lè dáwó, tẹ́ lè ṣàwó? Ọmọ adá ṣe bí gbogbo èèyàn ló máa ń rìn di bí tiẹ̀. Ó mọ̀ bójú àwọn èèyàn ti là. Kẹjẹ play second audio.
Bó ṣe ń kó àwọn boys yìí lọ lẹ́yìn sọjú nù, bó ṣe ń kó àwọn ọmọ yìí lọ lẹ́yìn sọjú nù. Ṣùgbọ́n tó bá dé tọ̀dọ̀, tó bá di tọ̀dọ̀ ìyá Onítìrí, ẹ máa kó àwọn ajá àdìgbòlógé yín jáde pé kó máa bú ìyá Onítìrí, ìyá oníyà tó yẹ pé àwọn náà ń jà tó dúró pé kí ìran yín wá àwọn ẹnu mi ò blame yín náà, mi ò blame yín. Mo fẹ́ fi àsìkò yìí rẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Lára àwọn ìròyìn ayọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn wípé àwọn guys wa tó wà ní àtìmọ́lé lẹ́kọ̀ọ́ àti lọ́yọ̀ọ́, Ọlọ́run ọba ṣe o, ìkọ̀ọ̀kan ò farapa nínú wọn o, ìkọ̀ọ̀kan ò kú nínú wọn o, ìyá Onítìrí gbà wọ́n lẹ̀ o. Orin ayọ̀, ìró ayọ̀ la máa máa gbọ́ nínú àgọ́ tiwa. Àyàfi tó bá jẹ́ wípé à ń pa irọ́ fún àwọn Yorùbá nìkan ló kù, àbí à ń fi ẹ̀jẹ̀ sínú à ń sọ funfun jáde fún àwọn Yorùbá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a gbé ìròyìn, a gbé ìrìn àjò yìí dání lótìtọ́ àti lódodo, gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń ṣe meeting káàkiri, tẹ́ ń kóra jọ, tẹ́ ń groom àwọn guys against ìyá Onítìrí, tẹ́ ẹ máa jáde síta, tẹ́ pé nǹkan mi lẹ máa sọ nípa ìyá Onítìrí, ẹ máa lọ sábẹ́ aṣọ, another thing lẹ lọ ṣe, àṣírí yẹn á tú láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin tẹ́ ń darapọ̀ pẹ̀lú àwọn ọ̀tá, tẹ́ ẹ sọ̀rọ̀ ayé di wọ́rọ́kọ́ tó fẹ́ dá ìrìn àjò yìí, torí pé ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí, ẹ̀ lè mọ̀, ẹ̀ lè mọ̀, ẹ̀ lè mọ̀.
Ṣé ń gbọ́?
Ìrìn àjò yìí ti kọjá abẹ́ṣe lérò lọ.
Ṣé ń gbọ́ wèrè?
Ìrìn àjò òmìnira Yorùbá ó ti kọjá abẹ́ṣe.
Dúró ná, Ayìndé ọmọ ajátọ̀ ìjìnlẹ̀ maggot. Ọ̀rọ̀ tó máa ń sọ, ṣó máa ń gbọ́ sétí ṣá? Ó ní ìròyìn tó wà lẹ̀ báyìí báyìí, òun ló ti sọ fún wọn yẹn. You are talking without evidence. Àwa ń bá yín fà á pé àwọn ọ̀dọ́ wa, àwọn ọ̀dọ́ tẹ parọ́ fún wípé document wà lọ́wọ́ yín, kíníkan kìnìkan wà lọ́wọ́ yín, Tẹ ní kó lọ hijack radio station tí àwọn náà jẹ́ àrìndì tí wọ́n lè dánú rò, tí wọ́n ń fò tó lọ hijack ẹ̀, tí wọ́n dèrò ẹ̀wọ̀n. A ní kẹ́ lọ gbà wọ́n sílẹ̀. Ó wá jáde sí, ó wá ń sọ fún wa pé ẹ ti gbà wọ́n sílẹ̀. So evidence ò ṣe show, àbí ṣo fẹ́ sọ fún wa pẹ̀fẹ́ gbójú wọn síta ni? Ní àwọn tó jẹ́ pé kò sẹ́ni tá a dààmú, gbogbo wọn láti rí lórí social media, wọ́n parade wọn. Ṣáwọn tí wọ́n ń tẹ̀lé yín ẹ̀dúró náà, ṣẹ́yìn lẹ ní mental problem ni, àbáwọn tó ń tẹ̀lé yín ni wọ́n ní mental problem? Because one of you must have mental problem. Inú kó jẹ́ àwọn tó tẹ̀lé yín tàbí kó jẹ́ èyí tó ń tẹ̀lé.
Aláì, mo lè fi tí ó bá ọlọ́run ṣe lẹ́yìn. Bàbá ńlá kú 13, ìyálà ìyá bàbá ńlá kú yìí kò lè dá ìjọba délé dúró. Kọ́kọ́ gbogbo.
Olórí burúkú ni ẹ, ìjọba délé wèrè wọlé ń pariwo. Ó lọ jókòó jẹ́ ṣèdún tí wọ́n máa jẹ ló ń wá. Ìyá yín tó ń dókó kiri, Dúpẹ́ Onítìrí, ń tó máa jẹ ló ń wá. Ká máa sọ pé wọ́n fẹ́ kójú owó ń pọ́n ẹ. Mo ti promise àwọn ọmọ Yorùbá pé mo ń jọ́kanjọ́kan màá gbéyàwó ẹ̀ wá sórí show kọ́ wá ròyìn bí ebi ṣe ń wẹ́ṣà. Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ìgbà tó mú ẹ tó wà lẹ́wọ̀n, àwa làwa ń bọ́ ìyàwó ẹ̀. Receipt ta fi send owó síyàwó ẹ̀, ó wà lọ́wọ́ wa. Táwa bá mọ̀ pé orí burúkú tó máa yà lélẹ̀, àní fi ẹlẹ̀ kó lọ́ máa ṣẹ̀wọ̀n drug tó gbé ni. Ṣebí egbòogi olóró ló gbé tó ń ṣẹ̀wọ̀n ẹ̀. Adẹ̀wó pé wẹ́ kí a máa wù ẹ́ níran. Kò wá jáde tán. Oh my goodness! Ó mọ̀ pé odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ. Àwa ò ní kó padà sórísun ẹ̀, ṣùgbọ́n kan tó ń ṣe yìí, ayé àwọn ọmọ tó ti bí àti tó ti bí ló fẹ́ bàjẹ́, torí ayé tí ẹ ti condemn already. Má wàá fi tiẹ̀ kó bá àwọn ọmọ ọlọ́mọ tó ọmọwọ́ tí wọ́n mẹsẹ̀, torí orúkọ ẹ lọ́ máa jẹ́. Ó mà ṣe o.
Kókó gbogbo family láti from generation to generation, kókó wọn dìde tó fi dórí Tinubu gbogbogbogbogbò ọ̀gá yìí òbí ya.
Ìyá yín Onítìrì, oníkọ́ọ̀fẹ́, onígìrì, onídòkúdò, ó níwò àwọn agbára tí wọ́n ń sọ yìí ló ní káwọn èèyàn jáde ní èèyàn mẹ́rin ṣe rally. Ah! Ìbà Ìgbòho Òòṣà, ìbà ọmọdé yẹmọ, ìbà general actor ìtókù tílé àfi sílẹ̀ ní kí ni time? This is after 6. Ìtókù tílé àfi ṣúlẹ̀ ní tàbí tílẹ̀ ti ṣú ní àwọn gbòmí yìí, ìtókù tílé àfi mọ́ yìí, tí Ìgbòho bá sọ pé ó yẹ ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀ dà síta, ó máa rò pa tí ń retí kó máa rò pa tí wàá tà ní tẹ́lẹ̀. Ìgbòho lọ́lọ́run ràn ń tẹ̀yìn máa jẹlẹ̀ ń wá, àti wà àtìyá ẹ̀ tó ń dókó kiri, nǹkan tẹ́ máa jẹlẹ̀ ń wá, àtàwọn ìyá yín àjàkálẹ̀ àrùn tó mu drug káàkiri, àti ìyá yín slave bí tó ń dókó kiri, tó ń mu drug kiri. Ó lè ló mẹ́sàn ó lè tọ́ pin bí àtàjàkálẹ̀ ò gbọ́dọ̀ má mẹ́sẹ̀ Onítìrí tọ̀, because ọjọ́ mu drug ni. Yes, sue me for defamation of character kẹ́ẹ̀ní ṣúrí ni. Ó mà ṣe o. Ohun tó ń dùn mí fún ẹni wípé o ò mọ̀ pé òun kọ̀tàn sílẹ̀ ni. Bóyá o dẹ̀ mọ̀ intoxication, ìmukúmu tí gbogbo yín mu ló pa yín.
Òbí aláyàpọ̀ ẹ̀dá kó dá ìrìn àjò yìí dúró.
Yorùbá ti lọ. Ẹ mọ̀ pé Yorùbá ti lọ, ṣùgbọ́n ẹ̀kọ́ ń ta ẹ̀kọ́ gbìyànjú tí ìyá Onítìrí ti gòkè káfárá tó já. Á better ẹgbà fọ́gà yín. Gbígbà fọ́gà yín kò sáyè fún yín o. Ẹ lọ tún ẹ kàn ra dúró sáyè tí ẹ mélòó, ṣùgbọ́n mo mọ̀ pé ní onírọ̀ yín.
Wèrè fẹ́ pa wá lẹ́nu mọ́.
Inú onírọ̀ yín ó dìgbà tẹ́ ẹ bá tẹ́ pátápátá, tẹ́ ẹ bá fà tẹ́tẹ́ jì tó lọ́mọ pé ilé ìta ṣe lálẹ́, àwọn warrior kú warrior ha yín, àwọn olórí burúkú owó ṣòkòṣòkò dá wáíwáí, àwọn media yín wèrè yín, àwọn yẹ̀yẹ́ media yín.
Ẹ wo bó ṣe ń ṣe pé And you call yourself a speaker, so o lè sọ̀rọ̀ láì ṣe pé o ò lè sọ̀rọ̀ láì ta sí wa.
wọ́n sì máa kóra wọn jáde.
You are not passing any message, you are only trying to play smart. Àbí message wo olówó àwọn kàtìkàtì tó ń wí látàárọ̀ yìí? Ẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá ẹ̀ tábà bí ṣe Sunday Igboho ń sìn pé ṣé wọ́n mọ ẹni tó ń jẹ́ Jídé Marcus, wọn ò mọ̀. Tábà ní sọ́mọ ẹni tó ń jẹ́ Àjàkálẹ̀ Àrùn, wọn ò mọ̀. Tábà ní sọ́mọ ẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí, wọn ò mọ̀. Nobody know you guys. You guys are not even up to minority, ká máa sọ pé majority. Ìgbòho ló nílẹ̀ Yorùbá. Ìgbòho làwọn ọmọ Yorùbá fẹ́. Ìgbòho lọ́lọ́run wọn, Ìgbòho lọ́lọ́run gbé fún bàbá wa Professor Banji Akíntóyè. Àwọn lọ́lọ́run wọn pé kó wá ṣe é, wọ́n dẹ̀ ń ṣe adẹ̀ ń rí. Ẹ mọ iye nǹkan táwa ti launch ni. Àti launch unlimited meter radio, àti launch unlimited television, virtual transmission, 24 hour service. Ẹ lọ sí gbogbo ìgbèríko sí, rédíò Yorùbá Nation ló ń gbọ́. A lot of things láti ṣe. Àwa la join UNPO, àwa la design flag, àwa la design anthem. We did everything and we are still working on it. We are still working on the realization of our nation. Instead of you to be honest, you are there hustling for money for what you eat today and not what you will eat tomorrow. Àwa ń ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀, ìwọ ń ṣiṣẹ́ nǹkan tí wọ́n fẹ́ jẹ nísìnyí lẹ̀. Táwa bá fẹ́ wò pé ìwà bàjẹ́ ló wù nígbà tó lọ gbé drug tó mú ẹ ní Turkey tí wọ́n jù ẹ́ sẹ́wọ̀n ṣàlà, olórí burúkú onídòókúdò. Kódà gan ó dókó débi pé atúgbọ́pájá ń bá sùn, kò fijọ́ kan sọ̀rọ̀ ẹrí lórí social media nígbà tó máa ń wá sọ̀rọ̀ sí ẹ kó rí bẹ́ẹ̀. Kò fijọ́ kan báyìí fi sọ̀rọ̀ ẹrí. Àwa làwa ń pariwo, àwa làwa ń gbọ́yàwó tó fẹ́. Tó bá lè sọ pé mò ń parọ́, a máa gbé nọ́mbà ìyàwó ẹ̀ síta kọ́ pè. Receipt ta fi ń send owó sí ìyàwó ẹ̀ wà lọ́wọ́ wa. Kò wá deny. Ojú ń pọ́n ẹni. Gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ lè bá wa sọ níjọ́ yẹn, I swear down, we have the recording. Nítorí ìjọba ẹ̀ náà ni recording ẹ̀ wà. Gbogbo bí ìyàwó ẹ̀ ṣe ń sunkún tó kígbe bí pé ní ń pa òun kìnnìkan kìnnìkan ìgbà kan àti ìyá ẹ̀ kìnnìkan kìnnìkan, gbogbo ẹ̀, gbogbo recording yẹn wà lọ́wọ́ wa. We have it, it is documented. Tó bá dẹ̀ wò pé irọ́ là ń pa, a lè bẹ gbé jáde síta. It takes us nothing, kò ná wa ní kankan láti gbé síta. But àwa ò kí ń jàjàjà díjú. But tó bá béèrè fún, wàá rí lọ́pọ̀ yanturu. If you want it, you are gonna get it. I swear to God Almighty. Tó bá béèrè fún, o máa rí.
Oríṣiríṣi Orí rádaràda rídìrídì.
Alẹ́ náà. Ṣígbó gbogbo.
Wọ́n ṣe máa kóra wọn bọ́ta.
Kẹlẹ́wọ̀n pé ẹni tí ó ṣẹ̀wọ̀n yìí lẹ́lẹ́wọ̀n.
Wọ́n ti wọ́n Fún ní gbé ìjọ kejì ọjà.
Ṣe ló ṣe ṣe pè.
Ẹ ti mú fún.
Bàbá ẹ̀ amúfò, ìyá amúfò, wọ́n fún ara púpọ̀ fún. Gbójú wọn síta. Báwo wọn wàá fẹ́ ńlá. Kí ni mo sọ? Wàá fẹ́ ńlá. O ì tí mọ̀ nǹkan tó kó sí. O ì tí mọ̀ lọ́rùn àbí? Wàá fẹ́ ńlá. Ó máa mọ̀ pé kò kí ń ṣe gbogbo èèyàn ni èèyàn máa ń bẹ́ sí. Àwọn kan wà, you let them be. Èmi ò threat ẹ ò, ṣùgbọ́n mi sọ reality fún ẹni torí pé ó máa mọ̀ pé kàkí yàtọ̀ sílẹ̀. Mo fẹ́
Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà. Láàlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí ìyàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún láàtì ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Láàlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ìsàn. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Láàlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàlá Bitter Tea, ewé àti egbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ìwọ tó bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, pè Láàlá Bitter Tea, pè wọ́n sórí 08033194355 tàbí kó pè wọ́n sórí 08026265000. Láàlá Bitter Tea, kò sí nǹkan tí kò bá dọ̀dọ̀ wọn tó jọ mọ́ ọ̀rọ̀ ewé àtegbò tí Ọlọ́run tí ọwọ́ wọn ṣe. Fún wọn tó bá wá ní information tàbí ó fẹ́ gbé advert fún wa, ìpolówó ọjà, tàbí tó ní any update, pè Masbi TV sórí, pè mí sórí +229 57747970. Lẹ́ẹ̀kan sí, +229 57747970. Pè mí kí a jọ sọ̀rọ̀. Yorùbá Nation, no going